Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí ó máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú Sunna TV Yorùbá, ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله. الله جل جلاله، خالقي أنت بارئي، مصوري كيف شئته في تكويم حسنتني. الله جل جلاله، يا ربي الله انصرنا وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا إبليس وجنوده. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم، من الدروع وعن آل
من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
اللهم ربنا فرج فاوا.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
اللهم ربنا فرج فاوى شيخ محمود bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran. Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
اللهم ربنا فرج فاوى شيخ محمود bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní ká kọ́ mọ̀ ní kéwú. Ká ṣàlàyé ẹ̀sìn fúnjọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
اللهم ربنا فرج فاوى شيخ محمود bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn mọ́, ká ṣàdúrà fún wọn ni. Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa. Ilé ẹ̀kọ́ wọn Markazi Masalasi Busiri. Ìlàlí àmàmì iwájú ní kó má rè.
اللهم ربنا فرج fáwa Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A bára wa dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun.
Alhamdulillahi Rabbil alamin.
A tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ la tọrọ fáwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n bá ṣe Ìsìláàmù. A sọ̀rọ̀ fáwọn sàábí ẹ̀, àwọn tí wọ́n bá lògbà, láwọn tó súnmọ́ àtàwọn tí wọ́n lògbà pẹ̀lú ẹ̀ lẹ́ni tí ò súnmọ́ tí wọ́n bá ṣe Islam, bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn.
Àmín.
Àwọn kan làwa náà látọwọ́ wọn gba ọ̀rọ̀ ẹ̀sìn yìí tí wọ́n ti kọjá lọ sálìkìyàmà, àwọn wòlíì Ọlọ́run ọba, bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn tí wọ́n wá kù láyé, Ọlọ́run ọba ààbò rẹ̀ bá fi bò wọ́n.
Àmín.
Ọlá Ànábì wa Muhammadu. Kó wá yọ́nú sáwa náà.
Àmín.
Kárí yọ́nú tiwọ́ Ọlọ́run ọba lẹ́nu iṣẹ́ yìí. Má pé ò rán wa níṣẹ́. Má jẹ́ àṣẹ ẹ̀sìn Ìsìláàmù yìí ká fi pàdánù.
Àmín.
Ká fi ṣoríire tayé tá a ti ń ṣe bọ̀ yìí kó bá wa bẹ́ẹ̀ dálì kìyàmà.
Àmín.
Ọlá la ilaha illallah Muhammadun Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àwa kíra wa kákáàbọ̀ sérí ètò wa ní Sunna TV ń bí, tí àwọn bàbá wa Abdulrazak Sefu Àríkọ́ṣe Gbámigbọ́lá tí wọ́n ń ṣe akápò rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni tá a wá fi ṣe olùdarí ẹ̀, àwọn dókítà wa Abdulrahim Ṣètòthani, tí wọ́n lè gbé ìkọ̀ọ̀kanú àwọn ìmáàmù, àwọn àáfàá akọ́mọlẹ́kọ̀ọ́ sérí ètò yìí pẹ̀lú àwọn àkòrí ọ̀rọ̀ tí ó ń fi ní mọ̀nà, tí sì ń tọ́ni dáadáa. Ọlọ́run bá ṣàlékún ìgbàgbọ́ tiwọn náà.
Àmín.
Àwa náà tá a wá ń wá sírí ètò láàfáà kọ́mọlẹ́kọ̀ọ́, ìmáàmù ní àti oníwàásí, gbogbo ohun tí ó bá máa jáde lẹ́nu wa kó jọ̀rọ̀ tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, kí àṣeyìtáni kó má gbẹnu wa sọ̀rọ̀. Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àníyàn dáadáa téèyàn fi ń ṣiṣẹ́ yìí tí fi ń ṣoríire, Ọlọ́run kó jogún ẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin náà tí ẹ̀ ń wò wá káàkiri àgbáríjọ ayé, atọrọfẹ́yìn náà o, àwa la máa wá, ẹ̀yin náà la sì máa bá.
Àmín.
Ojú tẹ́ ẹ fi ń wo àwòrán wa yìí kò ní í fọ́.
Àmín.
Etí tẹ́ ẹ fi ń gbọ́rọ̀ àfa kọ̀ọ̀kan oníwàásí níbí, etí yín ò ní di.
Àmín.
Gbogbo ohun tẹ́ a bá ń fetí gbọ́ ń bẹ̀, ọ̀rọ̀ tó wúlò, á máa mú lò ní ti dáadáa.
Àmín.
Àṣetánì ò ní jà wá náà lógun.
Àmín.
Lọ́kùnrin wa àti lóbìnrin wa, ọmọdé àtàlàgbà wa, onílé àtàlejò, yóò máa ṣe é ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn ànábì ànábì, àwọn òjíṣẹ́ òjíṣẹ́, nínú àwọn ìtàn wọn tá a gbọ́, kò fẹ́ẹ̀ sínú ànábì kọ̀ọ̀kan tí Ọlọ́run ọba fi ránṣẹ́ tí ì ṣe pé ó pàdé Wàhálà àti ìdààmú lọ́dọ̀ àwọn ìjọ rẹ̀. Ohun tó sì ń fà á, ó ní bó ti ṣe jẹ́ nínú àwọn ànábì mẹ́rin tó jẹ́ ti Lárúbáwá, tó jẹ́ ìran Lárúbáwá ni wọ́n. Ọ̀kan ní ànábì Ṣuaibu, inú Lárúbáwá lọ́lọ́run ọba ti yọ̀ ń wá, inú ìran Lárúbáwá ni. Ànábì Hudu
alayhi salatu wassalam,
inú ìran Lárúbáwá ni. Ànábì Muhammadu
sallallahu alayhi wa sallam,
inú ìran Lárúbáwá lòun náà. Ànábì tí àwa yín jọ fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nínú ìjókòó wa yìí, òun náà ni ẹ̀kẹrin àwọn ànábì tọ́lọ́hun yọ nínú ìran Lárúbáwá, ànábì Sọ́líh
alayhi salatu wassalam.
Ànábì Sọ́líh, inú ìjọ tí Ọlọ́run ti yọ Sọ́líh jáde, Ọlọ́run ò ní yọ ànábì kan nínú ìran míì. Inú ìran rẹ̀ tí wọ́n ti ń ṣe nǹkan tí ò da ibẹ̀ gan láti yọ ẹni tí yóò lè bá wọn sọ̀rọ̀ pẹ̀lú èdè wọn, èdè tí wọ́n gbọ́, yóò lè máa gbólóhùn tí ó sọ fún wọn tí wọ́n fi tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Àwọn ìjọ yìí tí ànábì Sọ́ọ́líhù tí Ọlọ́run yọ láàrin wọn, wọ́n ń pè wọ́n ní ìjọ Thamud. Ìjọ Thamud yìí wọ́n wá lẹ́yìn ìjọ Adu, mọ̀lẹ́bí ni wọ́n. Ohun tó sì ṣẹlẹ̀ sí ìjọ Adu tí ànábì Hudu tọ́lọ́run yọ òun jáde láàrin wọn, wọ́n ṣàyàkókò nàkí sọ́lọ́run ọba ní, wọ́n kò etí ikún sọ̀rọ̀ Ọlọ́run ọba ní, wọ́n fà ìgbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n ṣẹbọ, wọ́n ṣe kèfèrí sọ́lọ́run ọba. Ọlọ́run sì yọ ànábì Húdù láàrin wọn, ó jíṣẹ́ fún wọn, ṣùgbọ́n wọn gbọ́ o. Àmọ́ ìyà tó jẹ wọ́n tọ́lọ́run fi jẹ wọ́n ń kúkú ń bẹ ńlẹ̀. Ǹgbà táwọn lọ bù ṣe àwọn ọmọlẹ́yìn wọn, òun ni Samud, àwọn náà bá tún dìde, orúkọ bàbá ńlá àwọn àgbà ni wọ́n ń lò ló fi di orúkọ ìjọ wọn pé ìjọ Samud. Inú wọn náà ni anabi Sọ́ọ́líhù wà. Ìran wọn sì lọ bẹ́ẹ̀ títí fi lọ́dọ̀ Sáàmù ọmọ Nuhu ni. Izan ìjọ wo ni ìjọ Samud? Ìran kan ni wọ́n. Ibi tí wọ́n ń gbé inú àpáta, Ọlọ́run kẹ́ wọn púpọ̀ jù, Ọlọ́run pé wọ́n làákàyè, wọ́n rí wọ́n máa gbẹ́ àpáta òkè ńláńláńláńlá, wọ́n á máa gbẹ́, máa fi kọ́ ilé. Kò wá sí ọgbọ́n tí wọ́n lè fi kọ́ ilé náà. Ọlọ́run kọ́ wọn ní ààrà, ó fi mọ̀ wọ́n, wọ́n ń da bó ti ṣe wù wọ́n. Ọba wọn, ẹni tí wọ́n yàn ní ọba wọn, òun náà ní Janda ọmọ Amur, òun ni aláṣẹ wọn, òun ni gbogbo wọn wá ń wárìrì fún. Ó wá jẹ́ ẹnìkan kanikẹ́ni, ó ya alágídí púpọ̀, ó sì tún wá burú.
Allahu akbar.
Ó burú, ó buháyà débi wípé kò sí ohun tí ò lè dá lára láburú. Á sin nǹkan míì yìí, òun ló dálẹ̀ fún wọn wípé a máa sin òrìṣà tí a fọwọ́ ara wa bọ, a máa sìn, a máa sìn. Elékejì, àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti mọ̀ lánàá láàrin wọn, wọn a tún máa wá gbẹ́ ère ní àwòrán àwọn ẹni wọn tí wọ́n jẹ́ àwọn èèyàn dáadáa, àwọn tí wọ́n ṣe dáadáa lọ́dọ̀ tiwọn. Tán bá wá gbẹ́ ère wọn kalẹ̀, wọ́n máa wá bọ ère náà. Ó wá di ohun tá à ń pè ní alwathan, nǹkan èèyàn ni wọ́n fi ṣe bẹ́ẹ̀.
Èyí ni wọ́n ń bọ. Ànábì Sọ́ọ́líù, Ọlọ́run ò tí ì gbé jáde lánàbì ńgbà náà. Ọmọ wọn bíbí ni, àárín wọn ló dàgbà sí. Àmọ́ láti kékeré kò rí nǹkan kan tí ń ṣe láburú. Bẹ́ẹ̀ àwọn ìjọ rẹ̀ wọ́n sì ń sọ wípé irú ọmọ yìí, ọmọ tó ní làákàyè ni, Ọlọ́run ọba pè é lọ́pọlọ. Wọ́n mọ́ wá wò ó, wọ́n ń wò ó bẹ́ẹ̀ títí. Gbogbo bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn wọn kò yà fún wọn, kò sì bá wọn ṣẹ̀sìn, kò ṣàì máa bá wọn ṣe gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí. Àmọ́ tó bá ti débi wípé wọ́n ń sìn òòṣà wọn, kì í bá wọn lọ ìdí òòṣà wọn, kì í bá wọn ṣe wàhálà, kò sì kìlọ̀ fún wọn wípé ẹ má ṣe òòṣà tẹ́ ń ṣe, ẹ má sin ohun tẹ́ ń sìn, ohun tẹ́ ń bọ. Kò ní kí wọ́n máa bọ́ ní títorí pé àti ìgbédìde ní ànábì. Bọ́lọ́run bá sì fẹ́ gbéyàn kan dìde ní ànábì, àti kékeré ní tí máa ń tọ̀ ṣàtọ̀nà rẹ̀, àti kékeré ní ó ti máa tọ́ bí ó ti ṣe máa rìn. Débi wípé tá a bá wá gbé dìde ní ànábì bùṣe tán, a ní rí ọ̀rọ̀ burú, a lè rí ọ̀rọ̀ burúkú kan sọ sí lára wípé ṣé bí ìwọ náà ṣe nǹkan báyìí lánàá.
Allah.
Èèyàn ò sí ńbẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba lọ́lọ́run ọba sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Ǹjẹ́ tó bá wá dà bẹ́ẹ̀, hadha bayanun linnasi wa hudan wa maw'izatun lil muttaqin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Kí ọ̀rọ̀ ìtàn Ànábì Sọ́ọ́líù a ní àkókò pípọ̀, à ń súnmọ́ ọpọlọ wa kí ẹni tí kò mọ kéwú kó lè ní àgbọ́yé kí ló ṣẹlẹ̀. Àwa náà tí a tún mọ kéwú tá a rí kà, káwa náà ká tún lè fi ní àtẹ̀síwájú nínú àgbọ́yé ọ̀nà tá a fi ń gbé e kalẹ̀. Ẹnìkan kì í mọ nǹkan kan tán, èyí táwa náà fẹ́ sọ, a lè sọ gbogbo ohun tá a mọ̀ nípa ìtàn nìtàn.
Allahu akbar.
Èyí tí a lè fi yé eyín nínú ẹ̀, tọrọ Ọlọ́run ọba bá ti yé eyín, ohun táwa fẹ́ lò nù ni. Kí ló ṣẹlẹ̀? Àwọn ẹ̀kọ́ tó yẹ ká lè máa kọ́ níbẹ̀. Nítorí tá a bá bùṣe, àwa gan alára á padà sọ fúnra wa wípé ìtàn ni tá a gbọ́, ṣé a gbọ́ gẹ́gẹ́ bí a ti ń gbọ́ àlọ́ mi lọ títí.
Allahu akbar.
Ìyẹn kọ́, ṣe rí àlọ́ mi lọ títí, àròsọ ìtàn ni tá a fi ń dẹ́rìn para wa, tá a fi ń ṣèdánilẹ́kọ̀ọ́, tá a fi fẹ́ kí oorun kó kun àwọn ọmọ kan, a fi ṣe bẹ́ẹ̀ ni. Àmọ́ èyí, ọ̀rọ̀ Alukurani, máa kana hadithan yuftara.
ما كان حديثا يفترى.
Walakin tasdiqa allazi bayna yadayhi. Alukurani kì í ṣe ọ̀rọ̀ àròsọ. Ó ní ohun tí ń bá pa fún wa nábì nítàn.
Sallallahu alayhi wa sallam.
Laqad kana fi qasasihim ibratun li ulil albab. Ẹ̀rí ìtàn ni tọ́lọ́run bá sọ fún ànábì, àkàwé ọ̀rọ̀ ni, ìṣítí ń bẹ ńbẹ̀ ni, ó ní kì í ṣọ̀rọ̀ àròsọ. Béèyàn kan bá tẹ̀ wá pa nǹkan kan fún wọn ànábì ní ìtàn, kò lè dàbí èyí tí èmi fẹ́ pa fún ẹ. Nahnu naqussu alayka ahsanal qasas bima awhayna ilayka hadhal Qur'an wa in kunta min qabli laminal ghafilin.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Laqad kana fi nahnu naqussu alayka ahsanal qasasi bima awhayna ilayka hadhal Qur'an.
Wa in kunta min qablihi lamina al-ghafilin.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Ìwọ ànábì, èyí tí ó tọ̀nà tó dáa jù nínú ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àwọn àgbà kan, òun lèmi Ọlọ́run ọba sọ fún ẹ. Wa in kunta min qablihi lamina al-ghafilin. Bó fẹ́ bó tẹ́ ẹ̀ mọ̀gbà tí nǹkan ní ṣe ṣẹlẹ̀ tí ò ṣojú ẹ̀, tó o mọ nǹkan kan nípa ẹ̀rí, tèmi bá pa á fún ẹ nítàn, tó o bá wá sọ ọ́ fáwọn èèyàn, wọ́n ò ṣe bí ń pò wà ń bẹ̀ ńgbà tí nǹkan náà ń ṣẹlẹ̀ gangan ni. Ọba tá a wá ń wí yìí, Janda ọmọ Amúrù, òun ló gbé ẹbọ kalẹ̀, ló gbé òrìṣà kalẹ̀ ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí í tẹ̀lé. Inú àwọn àṣẹ́kùbọ̀, àwọn tí wọ́n gba Húdù gbọ́, tọ́lọ́run ti fìyà jẹ àwọn kan tí wọ́n ti lọ, àwọn tó ṣẹ́kù nínú àwọn tó gba Húdù gbọ́, wọ́n wá lọ bá ọba wọn wípé, ha, ǹjẹ́ ohun tó ń ṣe yìí ǹjọ́ dáa? Ó rí ohun tó ṣẹlẹ̀ sí àwọn tàná ni, àwọn nǹkan báyìí tó ń ṣe kò dáa. Ìgbà yẹn Ọlọ́run ò tí ì gbé Sọ́ọ́líù dìde fún wọn. Àwọn wọn ni wọ́n lọ bá, wọ́n bá a sọ̀rọ̀. Ó ní, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ ráwọn ìjọ tàná tẹ̀ ń sọ̀rọ̀ wọn ni, àìmọ̀ ṣe wọn òun ló jẹ́ kọ́lọ́run fìyà jẹ wọn.
La ilaha illallah.
Ẹ rí ìkẹ́tọ́ Ọlọ́run ṣe fún àwa ni, àwa a máa ṣe. Ìgbà táwọn ń kọ́lé, wọ́n ń kọ́lé sínú inú yanrìn ni, eré yanrìn ni wọ́n ń kọ́lé sí, inú ọ̀rá ni wọ́n ń kọ́lé sí. Ẹ rí ọgbọ́n tọ́lọ́run fún àwa ni, àwa ń gbẹ́ àpáta fi ń kọ́lé ni, àbáta ni, àrà tó bá wù wá la fi ń dà. Àwọn ògbọ́n rú ọgbọ́n bẹ́ẹ̀ nìyá fi jẹ wọ́n. Irú ọgbọ́n táwa ní yìí, àwọn ò ní nì nìyá fi jẹ wọ́n. Ọlọ́run ní ibi tọ́rọ̀ yìí wá ń lọ yìí, àfi kóun gbé kan dìde nínú ọmọ wọn tí ó lè sọ̀rọ̀ fún wọn, tí ó lè ṣe ìṣítí fún wọn, tí ó gbé wọn, tí ó pè wọ́n kò ní di ẹbọ sí tèmi Ọlọ́run ọba. Lọ́lọ́run fi gbé ànábì Sọ́ọ́líù dìde fún wọn.
Alayhi salatu wassalam.
Wọ́n sì mọ̀, wọ́n mọ̀ dáadáa láàrin wọn. Ó wá bá wọn, ó ní yá kọ́ ẹ̀yin ìjọ mi.
U'budullaha ma lakum min ilahin ghayruhu.
Ó lẹ́yìn ìjọ mi, inni lakum rasulun amin.
Inni lakum rasulun amin.
Èmi tẹ́ rí wájú yín, rasulun amin. Òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí sí yín. Òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run ọba sì rán mi, n ó jẹ́ tọkàntọkàn bọ́lọ́run ọba ti ṣe fẹ́. Mo ní n kọ́kọ́ sọ fún yín ní wípé Ọlọ́run ọba ló rán mi sí yín o.
Fattaqullah.
Hey, ẹ páyà Ọlọ́run ọba.
Wa ati'un.
Òun ni kẹ́ tẹ̀lé. Ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ ń sìn ní àwọn òrìṣà tẹ́ ń lọ bọ, tẹ́ ń pè wọ́n lọ́lọ́run ọba. Ihun tí mo pè yín sí ni wípé i'budullaha ma lakum min ilahin ghayruh.
U'budullaha ma lakum min ilahin ghayruh.
Ọlọ́run ọba ní kẹ́ẹ̀kẹ́ sìn òun ni torí Ọlọ́run pa fún pa nítàn fún ànábì ni wípé wa ila Thamuda akhahum saliha.
Wa ila Thamuda akhahum saliha.
قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره.
هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه ثم توبوا إليه إن ربي قريب مجيب.
هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه ثم توبوا إليه إن ربي قريب مجيب.
Àwọn nǹkan tẹ́ ń sìn yìí kò bá làákàyè mu o, kò bójú mu. Ẹ dákun, gbólóhùn wo ló fi gbólóhùn tó dáa ló lò pẹ̀lú wọn? Kò sọ fún wọn wípé eré yín ò pé o. Kò máa lérí fún wọn kó sọ wípé tí ẹ bá lọ fi ohun tẹ́ ń sìn lẹ̀, ẹ ojú yín ò rí tó. Kò lérí fún wọn.
Allah.
Àwọn tí ò mọ Ọlọ́run tẹ́lẹ̀ rí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pè wọ́n sọ́lọ́run síta Ọlọ́run, àwọn tó tẹ̀ ẹ̀ ti mọ Ọlọ́run tá ń sin Ọlọ́run gan lára, Ọlọ́run fẹ́ ká ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nítorí kéèyàn jáde kó nú ẹ̀sìn ó rọ̀yàn lọ́rùn ju kéèyàn wọlé lọ.
Allah.
Ó yá gan ju kéèyàn wọnú ẹ̀ lọ. Nítorí ẹni tó fẹ́ wọnú ẹ̀ á máa bẹ Ọlọ́run fún ni pé Ọlọ́run kó jẹ́ kéléyìí kó gbà, Ọlọ́run jẹ́ kó gbà, léyìí kó gbà. Ẹni tó ti wá wà nú ẹ̀, nígbà tá a bá sọ ohun tá a sọ fún tí ò bá làákàyè ẹ̀ mu, ó ti lè torí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu wa kó bínú, kó lóun jáde kó nú ẹ̀sìn. Lóòótọ́ ẹ̀ ó ṣe rẹ̀ ni, àwa kọ́ ló ṣe, àmọ́ àwa náà wà nú ẹni tó dákún ìṣera rẹ̀ náà. Nítorí ẹ̀ ni ànábì yìí, àwọn ànábì ó ní gbólóhùn tí wọ́n máa fi ń bá wọn sọ̀rọ̀, ó lẹ́yìn ìjọ mi o.
اعبدوا الله ما لكم من إله غيره.
Ó ní ohun tẹ́ ń sìn yìí, mo rí nǹkan kan tó yà mí lẹ́nu nínú ẹ̀sìn náà tẹ́ ń sìn. Mo rí wípé àwọn òòṣà tẹ́ ẹ gbé kalẹ̀ tẹ́ ẹ lẹ́ ń sìn, tẹ́ ẹ wá pè kọ̀ọ̀kan wọn ní Ọlọ́run, eléyìí Ọlọ́run, tọ̀hún náà Ọlọ́run, tìyín náà Ọlọ́run, òun tibí náà Ọlọ́run. Mo wá rí pé èyí tẹ́ ẹ gbé kalẹ̀ ó lé ní 40.
Allah.
Ó lé ní 40. Ẹ tún wá ní àwọn ọjọ́ tí ẹ máa ń ṣọdún fún àwọn òòṣà náà kọ̀ọ̀kan, kì í ṣe pé ẹ máa ń ṣe é papọ̀. Èmi rò nǹkan kan o, èmi rò nǹkan kan. Ǹjẹ́ tí ẹ bá fi gbogbo 40 òòṣà yìí tí ẹ ń sìn, kí gbogbo wa ká parapọ̀ sọ́dọ̀ ẹni tí ó dá èmi, ó sì dá ẹ̀yin náà, àwọn nǹkan tẹ́ ẹ ń lò tẹ́ ẹ fi gbé àwọn òòṣà yìí, tẹ́ ẹ fi kó gbogbo ẹ̀ jọ, òun náà ló dá àwọn nǹkan náà. Ǹjẹ́ tí gbogbo wa bá kúkú dojúkọ eléyìí tá a sìn ẹ́, tá a ká tó kún bọ eléyìí gan, ǹjẹ́ kò pé wa ju àwọn òòṣà yìí lọ? Nítorí mo rí wípé gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń sìn yìí báyìí látijọ́ tẹ́ ẹ ti ń sìn, ìrìn wọn kí wọ́n sọ̀rọ̀ rí o.
Allah.
Ìrìn wọn kán sọ̀rọ̀ rí o. Tó ma lakum min ilahin ghayruhu.
Ma lakum min ilahin ghayruhu.
Ọba tó dá yín, tó dá èmi náà, tó dá àwọn nǹkan tẹ́ ń sìn yìí, kò sẹ́lòmíì lẹ́yìn ẹ̀ mọ́. Òun gangan ló yẹ kẹ́ ẹ jọ́sìn fún, òun ló yẹ kẹ́ ẹ máa bọ, òun ló yẹ kẹ́ ẹ máa wárìrì fún.
Allah. Huwa ansha'akum minal ardi.
Òun ló ṣẹ̀dá yín títí ẹ fi dáhùn tẹ́ ẹ dà yìí, tẹ́ fi wá gbọ́n mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ pa àwọn nǹkan kan pọ̀, kẹ́ ẹ máa sìn wọ́n, kẹ́ ẹ máa bọ wọ́n. Wastamarakum fiha. Ó tún wá sọ yín dẹni tí ẹ jogún ilẹ̀ náà, ẹ ń lò ó bó ti ṣe wù yín, ẹ ń yan fanda lérí ẹ̀. Èèyàn kan ní kì í ṣe àwọn òòṣà tẹ́ ẹ jókòó tì yí, àwọn kọ́ ni wọ́n sọ yín di ohun tẹ́ ẹ dà yìí.
Allah.
Ǹjẹ́ ẹ padà nídìí àwọn òòṣà ni? Fastaghfiru, kẹ́ ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, kẹ́ ẹ ṣẹ́rí padà.
Thumma tubu
ilayhi, kẹ́ ẹ sọ fọlọ́run ọba wípé ihun tẹ́ ẹ ti ń ṣe tí ò dáa tẹ́lẹ̀, èèyàn kì í ṣẹ̀sìn, èèyàn kì í ṣe ohun tí ẹ máa sìn bí kò ṣe ìwọ Ọlọ́run ọba.
Inna rabbi qaribun mujib.
Àbí yẹn bá pe Ọlọ́run ọba mi, ọ̀rọ̀ jìnnà o, ní máa ń sábà dáni lóhùn ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba mi ò kò, Ọlọ́run kò lọ títí o. Àwọn máa lérò wípé ọ̀nà jíjìn Ọlọ́run ọba wa hàn ìtòsí, ó súnmọ́ wájú iṣẹ́ ọ̀run wa lọ. Ọba àní ni mo fẹ́ kí ẹ sìn. Kọlu ya sọ́ọ̀lì. Ẹ̀yin náà máa wo ohun tójú àwọn ànábì ń rí. Kọlu ya sọ́ọ̀lì gbọ́nà mọ́dé.
قد كنت فينا مرجوا قبل هذا.
Kọ́dí kúńtà fi náà mọ̀rújú wọn kọ́bùlà haza. Ń tà ń rò sí ẹ tẹ́lẹ̀, ọ̀tọ̀ la gbọ́ lẹ́nu ẹ̀ yìí.
Allah.
À ń wo ẹni wo wípé Ọlọ́run pé ńlá kàyí. Ọmọ yìí ó gbọ́n, ìdìde rẹ̀ yìí ó sì ṣojú wa, ó ṣo ní kàtàkàtà. Àwa ti ń fi ẹ̀mí sí ẹ wípé ìwọ ló wàá jọba lérí àwọn òòṣà yìí.
Allah.
Kí wàá ní tó wá ń bá wa sọ yìí?
أتنهانا أن نعبد ما يعبد آباؤنا.
Àtẹnihánà ànàbùdà máa yàbùdù àbá òna. Ṣé ohun tó ń sọ fún wa nísìnyí wípé ohun táwọn bàbá wa sìn, àwọn bàbá ńlá wa sìn, káwọn náà mọ́ tún sìn mọ́?
Allah.
Ṣé ohun tó ń sọ fún wa nìyẹn?
وإننا لفي شك مما تدعونا إليه مريب.
Wàá yà sọ fún ẹ wá iná wá iná
وإننا لفي شك مما تدعونا إليه مريب.
Mímá tad'una ilayhi murib.
وإننا لفي شك مما تدعونا إليه مريب.
Sọ́ọ́lì o, sọ́ọ́lì, ohun tó ń pè wá sí ìṣe, ẹ̀mí wa ò sọ fún wa pé nǹkan dáadáa ló ń pè wá sí. Kò dájú ń pé Ọlọ́run ọba kan ń bẹ, èèyàn kan ń bẹ tó jẹ́ pé òun nìkan náà ni. Ẹ̀mí wa mì sí, ẹ̀mí wa mì sí. Ọmọ dáadáa ni, ẹ má sọ ọ̀rọ̀ yẹn, ẹ má sọ jáde. Ẹ̀mí wa mì sí, ẹ̀mí wa mì sí. Báwo ló ṣe mì sí? Kí ló ṣẹlẹ̀? Tá a bá ti sinmi, á padà máa wá gbọ́. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sérí ètò wa, ihun tá a ti ń bá bọ̀, ọ̀rọ̀ ànábì Sọ́ọ̀líwò pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ìjọ Sàmúdà. Wọ́n tẹ̀ mọ́ ń pè wọ́n ní adùn àtàníyà, àwọn àdàlúhùlá, àwọn ní ìjọ Húdù. Wọ́n máa ń pè àwọn Sàmúdù yìí ní adùn sàníyà. Ìhun tí wọ́n ń sọ tí wọ́n fi ń yé ànábì Sọ́ọ̀líwò, òun náà kúkú wà láàrin wọn, kò banújẹ́, kò bára jẹ́, kò ṣojú wípé kí lẹ ń sọ fún mi.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí ìjẹ́ ènìyàn, ìjẹ́ ànábì Ọlọ́run ọba, ẹni tí ọpọlọ wọn máa ń sábà pè ní wọn, àwọn tó ní làákàyè pípọ̀ jù ní wọn. Wọn àjọrú wa, wọn àjọ wa tè ní tá à ń jíṣẹ́ Ọlọ́run ọba, àwa tí wọ́n ṣe lànàbì, táwa náà kàn ń ríra wa wípé al-ulama warasatul anbiya, bí ẹni pé àjogún tí a lọ́wọ́ wọn ni. Ihun tí wọ́n sì ní ká jogún, ìwà tútù lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ọba, ìṣọwọ́jíṣẹ́ wọn pẹ̀lú ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ní ká jogún ẹ̀ lọ́wọ́ wọn ni.
Ká ní làákàyè, ká ní ọgbọ́n òye, ká fi tó nǹkan, ká fi gbé e kalẹ̀, ká fi fààyàn. Ohun tí wọ́n ní ká jogún lọ́dọ̀ wọn nù ni àjogún owó, àjogún góòlù, àsìjogún fàdákà. Tá a bá fẹ́ gbéra wa sípò àwọn ànábì Ọlọ́run ọba, àwa tá ń jíṣẹ́ Ọlọ́run ọba tèní, ó yẹ káwa náà ká lè kọ́ṣe àwọn ànábì Ọlọ́run ọba ni. Àwa ò tọrọ kójú tiwa kórí ohun tí ojú àwọn ànábì Ọlọ́run ọba rí. Àtọrọ káwa kárí wàhálà táwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n rí, àmọ́ kò wá sí bá a ti lè ṣe gbà tó bá ti lè jẹ́ tọ́lọ́run ọba la fẹ́ máa sọ, tànábì Muhammad la fẹ́ máa sọ, ojú wa yóò rí nǹkan kan náà ni. Tá a bá fẹ́ kójú wa kó rí nǹkan kan, ká fi iṣẹ́ Ọlọ́run ọba lẹ̀, ká má jẹ èyí tó dáa tí ò ní kó wàhálà bá wa, òun lójú wa ó máa rí. Àkókò ti wà lẹ́nu ẹ̀ títí fi di sí àkókò ń ba bọ̀ náà nù ni. Tó àwọn ẹnìkan wọ́n ṣe jù wá lọ lánàá, bí wọ́n ti ṣe jẹ nìyẹn. Wọ́n jíṣẹ́ Ọlọ́run ọba lásìkò tí ó le ju tiwa lọ, lásìkò tí kèfèrí ń jẹ́ kèfèrí gidi. Wọ́n ríṣẹ́ Ọlọ́run ọba jẹ́, wọ́n sì láàmì. Kí ló wá ṣàwa náà tá a lè jọ tàwọn ẹni àná? Wọ́n ní ìwà ànábì Sọ́ọ́líhù, àkọ́dẹ̀kúntà kọ́dẹ̀kúntà fi iná màrìjọ wa, ẹ̀yàn àti gbẹ́kẹ̀lé ẹ. Kọ́bùlà haza, kó tó di wípé o gbé ọ̀rọ̀ tó gbé jáde yìí, tí tá a fẹ́ fún ẹ tẹ́ ó ti yàtọ̀ sí ohun tó ń sọ.
Atanihana an na'buda ma ya'budu.
Atanihana an na'buda ma ya'budu aba'una. Sọ́ọ́lì ò ṣe dáadáa, kò dáa bẹ́ẹ̀, a sì mọ bàbá rẹ gidi. Bàbá ẹ̀ ṣèyàn bẹ́ẹ̀, bàbá rẹ ò fi wálẹ̀, bàbá rẹ ò sọ ohun tí wọ́n ń sọ yìí.
Allahu akbar.
Kò ṣerú ẹ̀ fún wa rí.
Wa innana lafi shakkin mimma tad'una ilayhi murib.
Lafi shakkin mimma tad'una ilayhi murib. Ehun tó gbé wá, a fẹ́ sọ fún ẹ wípé àgbà, àmọ́ kò tẹ́ wa lọ́rùn.
Allahu akbar.
A fẹ́ sọ fún ẹ wípé àgbà, àmọ́ kò tẹ́ wa lọ́rùn, kò yé wa sí.
Allah.
Ehun tá a wá fẹ́ ni wípé fatina bi ayatin in kunta mina sadiqin. Tó bá jẹ́ lóòótọ́, ohun tó ń pèrè ààrẹ náà ni, torí ọ̀rí tó gbé wáyìí, àà ó lànàbì ni ẹ́. Àwa ò mẹ́ lànàbì o. Innama anta.
Ma anta illa basharun mithluna.
Lókè ìwọ ànábì Sọ́ọ́líhù, innama anta minal musakharin. Ọ̀rọ̀ tó gbé wáyìí, ó dàbí ẹni wípé idán mú ẹ.
Qalu innama anta minal musakharin.
Ó dàbí ẹni pé idán àwọn kan ló ti mú ẹ. Ó yà ń pé àwọn àjẹ́ wọ́n ti kó sí ẹ lára.
Allah.
Àwọn ti kó sí ẹ lára. Àwọn ojúkójú ó ti wù ẹ́. Àwọn ìṣe ọmọ bẹ́ẹ̀ ó lè sọrúfẹ́ gbólóhùn báyìí.
Allah.
Idán ló ń jẹ́ kó o máa sọ̀sọ́kísọ tó ń sọ.
Ma anta illa basharun mithluna.
Àtẹ wọ́n bí ẹ láàrin wa. Àmọ́ bó o ti ṣe dìde.
Allah.
Àmọ́ bó o ti ṣe dàgbà. Abara bíi tiwa náà ni ẹ́.
Fa'ati bi ayatin in kunta mina sadiqin.
Fa'ati bi ayatin in kunta mina sadiqin. Kátẹ́ fi gbogbo ohun tá à ń sọ ọ́ lẹ́ẹ̀ni. Ọmọ wa ni ẹ́, à níbi tájú ẹ sí. Ó pé ànábì Ọlọ́run ni ẹ́. Ọ̀dà. Gbogbo àwọn táwa gbọ́ nípa wọn wípé wọ́n jẹ́ àwọn ànábì Ọlọ́run ọba. Ọlọ́run yìí fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ gbóndúkú.
Allah.
Kí ló gbé wá tí ó júwe fún wa wípé ànábì Ọlọ́run ni ẹ́?
Oh, la ilaha illallah.
A fẹ́ rí àmì wípé ànábì Ọlọ́run ni ẹ́. A fẹ́ rí àrídájú. A fẹ́ rí. Ọ̀nì tó bá wá dà bẹ́ẹ̀, ànábì Sọ́ọ́líhù
alayhi salatu wa salam,
kò fọlọ́run ọba rẹ̀ lẹ̀, ọlọ́lọ́run àwọn tó rán mi sí wọ́n gbédè o, má jẹ́ kójú tì mí, ara ń bá ní débẹ̀ níwọ́ Ọlọ́run ọba, Má jẹ́ ojú tì mí. Ìgbà tí ó yá, ó ní ẹ̀yin ìjọ mi, ẹ wá o, ẹ wo àpáta tí ń bẹ níwájú yín. Mo fẹ́ fi àmì tí ń júwe wípé ànábì Ọlọ́run ọba ni mí, òjíṣẹ́ Ọlọ́run sí yín ni mí. Mo fẹ́ fi àmì náà fi hàn yín lénìí. Mo fẹ́ kí ojú ẹsẹ̀ ojú ọlá yín kó pé lénìí. Wọ́n ní à ẹ ó dàbí ẹni pé ọmọdé yìí, ọ̀rọ̀ ọdán tá a sọ tẹ́lẹ̀ yóò ti tó fẹ́ pín dán mi fún wa. Ẹ bàbá tẹ ẹ̀kọ́ ẹ já lọ wo ohun tó fẹ́ sọ fún wa ná. Oníṣẹ́ rí àpáta yẹn, ẹ máa wò lọ́ọ̀kan. Ọlọ́run fẹ́ nǹkan tọ́lọ́run ọba gbé fún mi yóò yọ lára ẹ̀. Ó ní ẹ máa wò àwọn àpáta, láàrin àpáta ni wọ́n sì ń yọ àwòrán ràkúnmí abo, ń yọ àwòrán ràkúnmí abo lójú wọn ni wọ́n sì ń rí báyìí pé èèyàn kan kọ́ ní ń fọwọ́ kàn, kò sí ẹ̀dá kan tí ń ṣe nǹkan kan bẹ̀. Báwọn náà ti lé àwọn ń gbẹ́ àpáta tó máa fi ń kọ́ ilé. Wọ́n wá rí i pé bẹ́ẹ̀ ni nǹkan náà kàn ń gbẹ́ ní kàn ń gbẹ́ lójú wọn títí ló bá di pájì ràkúnmí abo níwájú wọn lábàáyé lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀kan náà ló tún mìíràn náà ni pé ẹ̀mí ti tún dára ẹ̀. Ó ní àzínà kọ́.
ويا قوم هذه ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء ولا تمسوها بسوء فيأخذكم عذاب قريب.
Ẹ̀rí gan kọ́lá wáyà kọ́ mi.
يا قوم
Hazihi naqatullah. Níbòmí ó ní hazihi naqa lahu shirbun walakum shirbu yawmin ma'lum.
قال هذه ناقة لها شرب ولكم شرب يوم معلوم.
Qala hazihi naqa. Ràkúnmí abo tẹ́ rí ní naqatullah. Ṣe rí wípé èmi kọ́ èyí lọ yọ wá ń bì kan fún yín, lọ́ fà wá ń bì kan pé kẹ́ ẹ rí o. Hazihi naqa. Ràkúnmí abo tẹ́ rí ní naqatullah. Ràkúnmí Ọlọ́run gangan ló ṣe nǹkan ẹ̀ fún rẹ̀. Ojú yín náà lọ́lọ́run ti yàn án ló ti ń ṣe o. Tọlọ́run ọba gangan ni èmi kọ́, àmì tọ́lọ́run ọba fi hàn yín nù ó ní. Ó ní ohun tó fẹ́ ṣẹlẹ̀ ni wípé
لكم آية.
Hazihi naqatun lakum aya. Àmì tún tẹ́ tọrọ lọ́dọ̀ mi òun ni o. Ó ní àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ ni wípé àrà tó fẹ́ máa dá alákọ̀ọ́kọ́ fazaruha
تأكل في أرض الله.
Ẹ̀rí ẹ yóò máa lọ fún rẹ̀ ni, ẹ má dàá láàmú. Ẹnìkan ò fẹ́ tọ́jú rẹ̀ sínú ilé ẹ̀, ẹnìkan ò fẹ́ já kókó fún ẹ. Ọba ti tó àsìkò òun náà ló fẹ́ máa jáde lọ máa lọ jẹun fún rẹ̀. Ibi tí ó gbé kò sí ohun tó kàn yín. Ọlọ́run náà ló ti pèsè ibi tí ó máa gbé kalẹ̀ fún. Àmọ́ o, ọ̀hán ó tún ní nǹkan kan o. Làá ṣíríbón ṣe é rí odò tí ń ṣàn ní níwájú wa yìí.
لها شرب.
Ọjọ́ tí ràkúnmí ní ìnà ó ní ọjọ́ kan tóun láti mọ òun nìkan ò máa fi mu mi.
الله. ولكم شرب يوم معلوم.
Walakum shiribu yawmin ma'lum. Ẹ̀yin náà ẹ lọ́jọ́ tiyín tẹ́ máa fi mu mi, tiyín tẹ́ máa fi lọ́ọ́ bomi nínú ẹ̀. Àlàyé náà wá rèé. Torí bí ẹ̀yin bá dí ràkúnmí yẹn, ohun tí ó fà tẹ́ ẹ̀ lè fi mọ́ lọ́ọ́ bu omi lákòókò tí ràkúnmí nífẹ̀ẹ́ mọ́ mu mi ni wípé bóun nìkan bá ṣe gẹ̀ẹ́ kan báyìí, Yóò fa omi odò náà tán, ẹ̀ ní romi mu.
La ilaha illallah.
Kí ni ìtumọ̀ omi odò tí ràkúnmí ní fẹ́ fà mu? Ìtumọ̀ rẹ̀ ni wípé omi tóun bá ti fà á nì, ó lè ṣọjọ́ 7 tí ò ní mú mi mọ́.
Allahu akbar.
Ó lè ṣọjọ́ 7 tí ò tún ní mú mi mọ́. Ṣe rí ọjọ́ 7 nì, ẹ̀ẹ̀kan lẹ́yìn ní nínú ọjọ́ 7 tẹ́ mọ̀ lọ bu omi náà. Ṣe wá rẹ̀ yìí tó kù, wàrà tí ó máa jáde lára ràkúnmí ni, omi tóun ti mu ni Ọlọ́run ló fẹ́ máa sọ di wàrà tí ó máa jẹ oúnjẹ fún yín.
Allahu akbar.
Ẹ̀yin ẹ̀ máa fún wàrà lára rẹ̀ ni. Àsìkò àti wá lọ́ọ́ mu mi tí yín bá wá tó, ẹ rí i pé ràkúnmí ò ní jáde níjọ́ náà kó lóun fẹ́ lọ mu mi.
Allahu akbar.
Nígbà tó ti fa omi nì títí Ọlọ́run ọba fi pèsè omi síbẹ̀, ọjọ́ báyìí ni ó ṣe tẹ́yìn náà fi wọn lọ bu ti yín o. Ẹ̀rí ṣé wàá rí ràkúnmí náà? Wàlá tàmásóhà bísó ẹ gbọ́dọ̀ faburú kan, ẹ gbọ́dọ̀ ṣe ń ṣùtá, ẹ gbọ́dọ̀ pa o. Fazaruha ta'kulu fil ard. Tọ́lọ́hun ní naqatullah, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Wọ́n gbọ́, wọ́n tẹ̀lé fúnjọ́ mélòó kan. Ńgbà tí ó yá, àwọn àgbààgbà wọn wọ́n derí kodò, wọ́n forí korí, wọ́n ní ẹgbọ́n náà, ṣé ìṣe pé mọdé yìí ń fọpọlọ wá ṣeré?
Allah.
Òun gangan idán ń ṣiṣẹ́ lára ẹ̀, ọba tó tún wá da ó tó pidán níwájú wa, irọ́ ní ń pa fún wa. Òun gangan ní pidán, ní sọ pé Ọlọ́run ló ṣe kinní kan, Ọlọ́run ló ṣe kinní kan. Ṣé àwọn ọmọ wa nǹkan kí nǹkan ó ti tọ̀ sí wọn lé nínú ẹ̀mí? Kí láá ṣe? Ó ní a gbọ́dọ̀ pa, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Wọ́n ní kí ni nǹkan ó ṣe jù?
Allahu akbar.
13 ó ṣe pàápàá, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọ̀dà ló wá já sí wípé èdè ń bá ta àṣekọ́
Idh inba'asa ashqaha.
Wọ́n wá rí wípé eléré ibú àárín wọn gan-an, ẹni tó ní agídí náà, òun ni kó bá wọn lọ pa ràkúnmí náà. Lòun bá bọ́ síwájú, ó pa ràkúnmí, ó pa ràkúnmí. Ìwọ̀n tí ó pa ràkúnmí, Ànábì Sọ́ọ́líù
Alayhi salatu wassalam.
ó rí wípé wọ́n ti pa ràkúnmí. Ó ní mo wí fún yín tó o, mo sọ fún yín tó.
Fa'aqaruha fa'asbahu nadimin.
Ńgbà wọ́n pa ràkúnmí, asbahu nadimi, wọ́n wá ṣàbámọ̀ wípé yé, kí la pa yìí? Ǹjẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀? Kì í ṣe ẹni tó ṣẹ̀ nìkan lọ́lọ́run fẹ́ bá wí mọ́ nísìnyí o. Wọ́n pa bùṣe tán, wọ́n tún wà lọ lérí fún ànábì Yusaoli. Wọ́n ní fàtínà bí má tẹ̀hún dùn náà nǹkan tàmínà sọ́ọ́dí. Ọ ní ẹ̀ ìyà tó ló fẹ́ fi jẹ wá náà, ìyà tó ló fẹ́ fi jẹ wá tí a bá pa náà. Òun lérí, òun léta, òun sọ̀rọ̀ kínní kan tí ì bá ṣe pé àmọ́ ẹ lọ́mọlúwàbí, ìwà rẹ tuntun ni, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà. Ihun tó ní yóò ṣẹlẹ̀ sí wa tá a bá pa, àwa ti pa ná, àwa ti pa ná. Ihun tí ó bá tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó ní ihun tí ó ṣẹ̀yìn ẹ̀, ihun tí ó tẹ̀lẹ̀ tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo wí fún yín tó o, ẹ gbọ́, ẹ sì pa náà ni. Mo ní ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn, ẹ sì ti ṣe ohun tẹ́ ẹ ṣe. Ẹ wá gbọ́ o, ẹ máa retí Ọlọ́run láàrin ijọ́ 3. Ilé yín, ẹ jókòó nílé yín, sàlásàtì àyà mi, ẹ̀rí nǹkan ibẹ̀ ni kẹ́ ẹ jókòó. Ẹ̀rí ẹ̀rí fàákọ̀rù àkáìṣó.
فقال تمتعوا في داركم 3 أيام.
ذلك وعد غير
مكذوب.
Ẹ̀rí nǹkan ó wà ń sọ fún wa.
فعقروها فقال تمتعوا في داركم 3 أيام ذلك وعد غير مكذوب.
Ó ní ẹ máa gbádùn ẹ wà nínú ilé yín o, ọjọ́ 3 ni mo fún yín o. Lẹ́yìn ọjọ́ 3 ohun tí ó ṣẹlẹ̀, ẹ̀mí yín ò ní gbé o. Ṣé ẹ mọ̀ wípé rí hún sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn ńlá fi lé àwọn atẹ́gùn ńlá fi lu àwọn ìjọ Húdù o. Àmọ́ tí yìí báyìí ẹ wà ń bẹ̀ fọ́jọ́ 3, ẹ rí i pé tí ó bá fi di àsùbá àjọ kẹrin báyìí lẹ́ẹ̀kan náà wà ó lọ dé báyìí nù. Àbáyìí ṣó lẹ̀.
فلما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن خزي يومئذ إن ربك هو القوي العزيز.
Àlẹ́ àrábì Ọlọ́run wá ní àrábì sọ́ọ́lù lẹ́yìn ọjọ́ kẹta wàhálà dé bá wọn.
جاء أمرنا.
Kí ni wàhálà náà tó dé bá wọn? Wọ́n di ẹni ẹ̀sín, wọ́n dẹni àbùkù, ìyà jẹ wọ́n, ẹni tó fẹ́ kú nú wọn ó kú. Ọlọ́run wá kó ànábì Sọ́ọ́líhù yọ láàrin wọn àtàwọn ìwọ̀nba tí wọ́n tẹ̀lé. Ẹ̀rí nǹkan.
والذين آمنوا معه.
Ọlọ́run kó ogun wọn yọ. Ẹ̀rí nǹkan. Ẹ̀rí ìyàtọ̀ Ọlọ́run bá fi jẹ wọ́n, àrọ́jífà. Ẹ̀rí nǹkan lọ́lọ́run fi yẹ ẹ fi jẹ wọ́n. Àmọ́ èmi pọ̀lú yín. Kí ni ìtumọ̀ wípé ẹ ìyà tó bá fẹ́ fi jẹ wá, ní tọ́lọ́run fẹ́ fi ṣe wá náà kó fi ṣe wá káwọ́? Ṣe mọ̀ pé irú ẹ̀ náà ó pọ̀ láyé tá a wà nísìnyí? Ìwọ̀nba díẹ̀ tá a lè sọ nù tán náà ni. Àmọ́ kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ ńbẹ̀? Ẹ̀kọ́ tá a kọ́kọ́ rí kọ́ ńbẹ̀ òun náà ni wípé ṣe rí tí àwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tí a bá dákẹ́, tí a sọ sí, tá a sì lágbára àti lè sọ sí, tí ọkàn wa tá a bá kọ̀, tá a lágbára àti lè kọ̀, ṣe mọ̀ pé ojúpọ̀nà mẹ́ta là ń gbà fi kọ̀. A lè fi ọwọ́ wa, a lè fi kọ̀, a lè ṣe é ní wáàsí ńlọ́rọ̀. Ohun tá a bá rí i pé a lè fi ọwọ́ wa fi yí padà, ká fọwọ́ wa yí pẹ̀lẹ́ lákọ lóòótọ́, pẹ̀lẹ́ lábo tí ò ní mú wàhálà dání. Èyí tá a bá sì rí wípé a lè fi ahọ́n wa yìí ká fi yí padà, ẹjẹ́ afahọ́n fi sọ ọ́, tó sì jẹ́ pé gbólóhùn dáadáa la fi yí padà tí ò ní bí wàhálà. Tá a bá wá rí wípé ipá wa ò ká àti fọwọ́ yí, ipá wa ò ká àti fahọ́n wa fi ṣe wáàsí bẹ́ẹ̀, tá a náà bá rí wípé ẹ̀rù ń bà wá, ká fi ọkàn kọ́. Wàzálìkà ẹ́ adaful iman, òun ló gbẹ̀yìn jù inú nǹkan onígbàgbọ́. Kì í ṣe pé ó lẹ pátápátá, ó lẹ kọ́rùn ni, òun ló gbẹ̀yìn jù nígbà ó lágbára èyí mo sì lè ṣe, èyí tí kó wá bá lè ṣe náà ni ó ṣe. Níbi pé àwọn kan lágbára àti lè kọ́ tí wọ́n kọ́, òun ló jẹ́ kí ìyà náà amahumula azab, ló jẹ́ kí ìyà náà kó jẹ gbogbo wọn pọ̀. Ẹ̀kọ́ tá a tún kọ́ mbẹ̀ tó yẹ kí a rorí sí jàmá, òun náà ni ẹni tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run, ẹni tó fẹ́ pèèyàn sí tọlọ́run, yóò ṣe sùúrù pípọ̀ o, yóò rí nǹkan pípọ̀. Ìdájọ́ Ọlọ́run ọba ò sí lẹ́nu ẹni tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run, àrà tọ́lọ́run ó dà á fún wọn kò sí lẹ́nu ẹni tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run. Bọ́lọ́run ò bá rán Sọ́ọ́lì wípé kó sọ báyìí kí nǹkan báyìí kó ṣẹlẹ̀, Sọ́ọ́lì ò ní sọ láyé. Kò sànábì Ọlọ́run ọba kan tí ó sọ. Àwa gan alára, ẹ̀kọ́ tó yẹ ká kọ́ mbẹ̀ nìyẹn wípé tá a bá ń jíṣẹ́ Ọlọ́run ọba ká ní sùúrù. Ẹni tá a bá ń pè lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì dá wa lóhùn, ká ṣe sùúrù fún. Irú àwa yìí ní síta ń jíṣẹ́, báwọn èèyàn bá láwọn ò gbọ́, èmi kò sí nǹkan tó fẹ́ béèrè àmì lọ́dọ̀ tèmi pé ṣé lóòótọ́ Ọlọ́run rẹ̀ ń ṣe. Àwa ń kọ́ṣe àwọn ànábì Ọlọ́run ni.
Kò rán èmi níṣẹ́ bí àwọn ànábì Ọlọ́run, à ń kọ́ṣe wọn ni. Tó èmi wá ní nǹkan kan tí mo lè tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé bá mi ṣe báyìí fún wọn kó fìyà jẹ wọ́n abadan. Ìgbà tánábì Muhammad tí wàhálà dé bá Mọ́kà, ṣebí Jìbìrù sọ̀kalẹ̀ wá bá ń pé àwọn òkúta méjì kan bẹ ní ìlú Mọ́kà yìí ó, jẹ́ kí n ṣí ilé wọn lérí o. Àwọn tí ń dẹ̀ ẹ́ láàmú tí wọ́n ń kó wàhálà báyẹn, jẹ́ kí n ṣí ilé wọn lérí o.
Sallallahu alayhi wa sallam.
Ó ní má dán o. Ó ní àwọn Ọlọ́run ní kí n pè wá, kí n pè sínú Islam, àìtí ìwà dá mi lóhùn wọn. Ẹ̀yin ò sọ wípé wọn ò ní dá mi lóhùn. Báwọn ò bá dáhùn, tí n bá ṣe sùúrù fún wọn, ó lè jẹ́ pé inú àwọn ọmọ wọn á rí ẹni tí ó wàá gbé Ìsìlámù lárugẹ.
Sallallahu alayhi wa sallam.
Á rí ẹni tí ó gbé Ìsìlámù lárugẹ. Bọ́rọ̀ náà ti lọ gẹ́ lẹ́nu ni wọ́n gbé Ìsìlámù lárugẹ. Ẹ̀rí nítorí àwa náà tèmi náà, àwa náà ká ṣe sùúrù, ká ṣe sùúrù púpọ̀ jù fún iṣẹ́ Ọlọ́run ọba tá ń jẹ́. À níbì kan tá a fẹ́ sọ àwọn èèyàn sí, kò sí nǹkan kan tá a fẹ́ fi wọ́n ṣe, àjọ wà láàrin wọn ni. Àwọn ni tá a fẹ́ wá jíṣẹ́ fún, tán bá wá ń ṣe nǹkan kan tí ó jẹ́ pé mọ̀lẹ́bí wa ni wọ́n, ìran wa ni wọ́n, ìlú wa ni wọ́n, a sáà tún lè fi wọ́n lẹ̀ ká sá lọ bì kan. Ẹ má fi wéra wọn wípé ẹ ṣe bọ́lá òní kànábì kò Mọ́kà wọ́n fi ṣe kí ọ wá jẹ́ ń sọ fún ẹ. Ǹjẹ́ ọmọ kíkó Mọ́kà ànábì? Tí ànábì bá kó Mọ́kà tí wọ́n àti ìgbà Ìsìláàmù, gbogbo ohun tán bá ń ṣe fún ànábì láburú àjẹgbé ni.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Gbogbo ohun tán bá ń ṣe fún bẹ́ẹ̀ àjẹgbé ni. Ọlọ́run ò níyà tí ó fi jẹ wọ́n ti torí wípé wọ́n àti ìgbọ́tọ̀ Ọlọ́run náà, kò tí ì sí òfin kan tó lè sọ̀kalẹ̀. Bí ò bá síbẹ̀, ẹ dákun, òfin wo ni ṣẹ̀ríà wo ló sọ̀kalẹ̀ nílùú Mọ́kà? Òun iṣẹ́ tá ànábì ń ṣe nílùú Mọ́kà ni pé ẹ wá gba tọlọ́hun, ẹ wá gba tọlọ́hun, ẹ wá gba tèmi ànábì, ẹ gbọ́ tọlọ́hun, ẹ wá sí lọ́hun. Ihun tí ń pè wọ́n sí mbẹ̀nu ni. Àwọn tá à ń pè tí wọ́n àti ìdá wa lóhùn, Ọlọ́run ló sọ fún ànábì wípé ọmọ ohun tó a ṣe, ẹ ó takété díẹ̀ sí wọn, ó padà wá o, àmọ́ takété díẹ̀ sí wọn. Ohun tèmi Ọlọ́run fẹ́ ṣe ni wípé tó o bá takété, wọ́n máa gbúròó rẹ̀, wọ́n máa gbúròó rẹ̀. Àmọ́ àwa nísìnyí kò síbi táwa fẹ́ sá lọ tẹ́yàn kan fẹ́ gbúròó mi, kò síbi kan tèmi fẹ́ sá lọ tán fẹ́ gbúròó mi. Tán bá tẹ̀ wá ń gbúròó mi náà, tèmi náà bá ti bẹ̀rẹ̀ sí rí ọlá kó níbi tí mo lọ náà, ṣé mi ń padà wá bá wọn? Ẹ̀yìn ní padà wá bá wọn. Ibi erí bá dání sí lọ́dọ̀ tiwa, ibẹ̀ lèèyàn máa ń gbé.
Masha Allah.
Àwọn tí mò ń fẹ́ kán gba tọ́lọ́run, ń jókòó tì wọ́n ni. Wọ́n dànù bí mi o, wọ́n ti gbọ́ o, wọ́n àti gbọ́ o, ń jókòó tì wọ́n ni. Tí n bá jókòó tì wọ́n, àjọ máa wóra wa, àjọ máa bára wa ṣe, àjọ máa lọ, àjọ máa bọ̀ títí èmi náà ìwà mi, látara ìwà mi pẹ̀lú ọ̀rọ̀ dáadáa tí bá ń sọ jáde lẹ́nu, wọ́n bẹ̀rẹ̀ sí rí wípé àà, ó dàbí ẹni pé ara bí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó ti ṣe kíní, ẹ̀hẹ́n, ẹ̀ bí nǹkan tá a fẹ́ nìyẹn, ẹ̀ sì máa sọ̀rọ̀, àwọn kan sì máa sọ̀rọ̀ gígan, wọ́n sì ní jẹ́ kíní. Ṣé mọ̀ pé àwọn èèyàn ọlánú nǹkan kí nǹkan tí gbogbo wa tá a kó sílé ní ìnísìn, ọ̀rọ̀ Ọlọ́run gan lára kò ṣeé gbọ́ mọ́. Tọ́rọ̀ bá sì ti dà bẹ́ẹ̀, híkímọ̀ kan làwọn ànábì lò lánàá, èyí títí wa náà bá wá dà bẹ́ẹ̀ lẹ́ni, híkímọ̀ míì làwa náà ó tún lò pọ̀lú wọn, ọgbọ́n kan làwa náà lò. Tá a bá ń fẹ́ kí àwọn èèyàn kí wọ́n wọnú ẹ̀sìn, tá a bá ń fẹ́ kí àwọn èèyàn kí wọ́n gba ti Ìsìláàmù, àwa náà á ní gbólóhùn tá a sì máa sọ, á ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a máa ṣe. Nípa bẹ́ẹ̀, àsọ lásọ tán, aṣọ kù ni. Ọlọ́run yóò tún ṣọ́ wa tayọ ọgbà míì tá a tún máa pàdé lérí ètò yìí pẹ̀lú àkọlé míì tá a jọ fi jomi toro ọ̀rọ̀, tá a jọ fi bára wa ṣe. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run ò ní ṣe ní àgbọ́mọ, àwa náà tá a sọ kò ní ṣe ní àsọmọ fún wa. Ọlá Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin náà tí ẹ wá ń wò wá káàkiri àgbáríjọ ayé, Ọlọ́run yóò fún wa ní àgbọ́yé Ìsìlámù, yóò fún wa ní ìmọ̀ Ìsìlámù. Ọlá Ànábì wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Títí fi dìgbà tí a tún máa ríra wa, Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀